Àjíkẹ́ Àjíkẹ́ Àdé, moríbá moríbá, moríbá moríbá fọlọ́run ọba, ọba tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé o, ọba lónìí, ọba lọ́la, ọba gbogbo ìgbà, ọba tó lè pa tẹ́nìkan lè jí, Elédùmarè, Elédùmarè ló lè jí tẹ́nìkan lè pa, ọba mi ọ̀la kan pàkan wò kan yé. Kábíyèsí Aláàfin ọ̀run mọ̀rímọ̀rí, ọba tí mọ̀rí ọmọ tuntun. Èmi làjíkẹ́ o, èmi lọmọ wọn nírà, ọmọ onídàárà ìlọ́kọ́, ọmọ rẹ́lù, ọmọ lárọ̀sìn, ọmọ láàgẹ̀, ọmọ sọgbódìlé, ọmọ sọ̀gbẹ̀dì ìgboro, ọmọ sàkìtàndọ́jà, gbogbo ọmọ onírámọ̀já. Àwa nìlọ́kọ́ ọmọ rẹ́lù, àrẹ́lù má rẹ́lù mi mẹ́bórí olórí lọ́ọ̀yà wá ń rí lọ, ọmọ lárọ̀sìn, ọmọ láǹgẹ̀, ọmọ sọgbódìlé, ọmọ sọ̀gbẹ̀dì ìgboro, ọmọ sàkìtàndọ́jà, ọmọ sẹ̀yìnkúlẹ̀dìkà gbẹ́jọ́ onílé ọ̀kánkán kò fojú rẹ̀ wọ́n ní ìmọ̀ràn kà ní tòsí ń gbà bíi káyọ̀dé káyọ̀dé sọ kọ́kọ́ lè ń wí ìgbà tí wọ́n láwọn bẹ̀ lọ́kọ́ lórí ẹrú mọ́sáwá nípa ànàṣe ẹ̀ sílẹ̀ ó ní sórí la ti ń mú ní àbẹ̀sẹ̀ ni ọmọ olómi funfun tí ń sún fàyà bá mú ọmọ lọ́jà kan hàn ọjà kan lọ́jà kan hàn ọjà kan tọba mẹ́ta ń jalè lórí o. Onírọ́ ó ń pè lọ́jà tòun ni, akọ́sìn ó ń pè lọ́jà tòun ni, ìyẹ́kù ọ̀rọ̀gbọ́n ń pè lọ́jà tòun ni, ọmọ onírọ́ jíjẹ kẹlẹ́dẹ́ ọmọ olómi tí ń sún fàyà bá mú ọmọ àjọgbẹ́rún òjògbẹ́ ẹ̀kọ́ ẹrú ní í sin ni ẹ̀kọ́ kì í sìn yẹn, ọmọ rokoroko dáhà fújà lé kúkúté kúkúté nìkan nìkan kan. Bẹ́ẹ̀ ni bàbá wa ṣe ń dọ̀wọ́ fújà lóbìnrin ìlọ́kọ̀ àgbẹ̀dájọ́ ẹ orí tí bá ní.